Mo ṣe kọ̀ ọ́.
Kí ló dé? Kí ló dé? Ẹ mọ̀ dáwọ́ lálẹ́ nínú lẹ́yìn méjèèjì.
Jesus is Lord.
A ti mú karamọ́, a ti mú pẹ́ lórí ẹ̀. Aṣíwájú elégbògi, nítorí àbẹ́yẹ obìnrin nù. Báwo lọmọkùnrin yóò ti wà? Tí ó pé ọmọkùnrin tó sọ ọ̀dọ́ ọmọkùnrin yóò wá ṣẹ̀kan, yóò wá sùn lọ. Kò dá báwọn. Àní kọ́ máa lọ yìí, kọ́ máa fọ́ ẹ lẹ́nu, wọ́n yóò bára rẹ̀. Fún kìíní wọlé lọ, mú wọlé lọ.
Kí ni ìkọlẹ̀ látàwọn kò lọ?
Mú wọlé lọ, mú wọlé lọ. Tẹ̀lé lọ, tẹ̀lé lọ, tẹ̀lé lọ. Ayé yóò ní dáa. Aṣíwájú elégbògi. Ìjọ mi sọnù. Báwo lọmọkùnrin yóò ti wà tí wàá mọ̀ ṣe ẹ̀ẹ̀kan yóò wá mọ̀ sùn lọ?